إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته اهتدى المهتدون وبعدله ضل الضالون، لا يسأل عما يفعل وهم يسألون، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام ومشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a fi Ọlọ́run ọba ọba àlékè ọlá fi wá ìṣọ́ níbi aburú àṣetán, ẹni tí ọba adẹ́dà tó ti lékòónú kẹrẹ̀ tí ò ní padà wábẹ̀ láyéláyé, a wá fi orúkọ ọba adẹ́dà náà fi bẹ̀rẹ̀ sábà wípé òun náà ni ọba wa, òun náà ni onífúwámánà, òun náà la máa sìn. Ọba yìí náà ni àdúpẹ́ fún. Àkọ́kọ́ oore òun náà ni ni'mal Islam, oore wípé Ọlọ́run bá ṣe wá ní mùsùlùmí sàn, oore ńlá lélẹ́yìí jẹ́ fún gbogbo ẹni tó bá yíra rẹ̀ nínú Islam. Àfẹ́lẹ́yìí náà fi dúpẹ́ fún ọba adẹ́dà. Lẹ́yìn náà wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ oore tí ń kàn wá nínú Islam yìí kó máa dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wá. Ọlọ́run bá wa kẹ́ ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Bọ́lọ́run bá ń kẹ́ ànábì, gbogbo àwa tí a gbà fún ànábì tá a sì ń rìn lórípa súnà ànábì, Ọlọ́run má yọ wá lẹ̀ láìkẹ́. Lẹ́yìn ìgbà tí a ti kí ọba adẹ́dà tá a sì tọrọ ìkẹ́ tí ó pọ̀ fún ànábì àtàwọn sọ̀hábà rẹ̀, àwọn ẹnìkan ni wọ́n ṣe sábà bíi gbólóhùn kan sí kejì tí àwa náà ń wí. Àwọn náà ní àwọn àfáà tí wọ́n kọ́ wa ń kéwú. Ọlọ́wọ́n bá wò, Ọlọ́wọ́n bá mọye wọn, ẹ̀yàn dúdú nù wọn, ẹ̀yàn funfun nù wọn. Ọlọ́wọ́n bá wa ṣàlékún ìkẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wọn. Láì gbàgbé àwọn bàbá wa gbà Sheikh Abdulrasheed Baba, kọ́lọ́wọ́n jẹ́ kí a rí wọn pẹ́, àti àwọn bàbá wa Dr. Abdulhamid Shitu Sani, kọ́lọ́wọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Àwa kó mẹ́ àtọ̀rọ̀ fún àwọn dọ̀kítọ́rù wa tí wọ́n jẹ́ àwọn náà ní olóòtú wa gbà lórí prógámù Sunna TV, Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́, kọ́lọ́run bá wa ṣàlékún àlàáfíà fún wọn. Làákàyè tí ọba dẹ́dà tí ó kó tí wọ́n tí wọ́n fi ń darí ojúléeṣẹ́ Sunna TV níbi àwọn prógámù tí àwọn àfáà wá sí báyìí, Ọlọ́run bá wò bá wa ṣàlékún làákàyè náà àti àlàáfíà, ọlá àìjẹ́kànṣe ọba dẹ́dà. Àwa kó ń bẹ́ẹ̀ àtọ̀rọ̀ fún àwọn ẹni tí wọ́n gbówó kalẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń jẹ́ àǹfààní lórí iléeṣẹ́ Sunna TV, bẹ̀rẹ̀ látọ̀rí àwọn ọmọ bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe, àwọn Alhaji wa Yakub. Ọlọ́wọ́n bá wò má jẹ́ ìfẹ́ nínú kù láyéláyé. Gbogbo èyí tí ẹ̀ ń ṣe yìí, àwọn nǹkan tí àwọn bàbá ṣe kalẹ̀ lẹ́yìn náà wá renú rẹ̀, kọ́lọ́hun jẹ́ kí àwọn ọmọ kí wọ́n padà renú èyí tẹ́yìn náà bá fi kalẹ̀ látàrí ẹ̀mí gúngùn àti gbogbo àwọn ọmọ ìyá yín àtàwọn ọmọ àbá yín lápapọ̀. Ọlọ́run bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan wọn. Àwa kó ń bẹ́ẹ̀ àtọrọ fún àwọn tẹkinísíẹ̀ tó já sí wípé láì sí àwọn ohun tí ń jáde àti àwòrán tí ń jáde yìí kò lè jáde. Ọlọ́run bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan yín o, Ọlọ́run má fi yín lẹ̀. Gbogbo èyí tá à ń ṣe yìí náà àfi ń jagun sí ojú ọ̀nà ọba adẹ́dá ni, kọ́lọ́run jẹ́ kí àrísàn rẹ̀ láyé àti alkiyama, ọlá àìpé méjì ọba adẹ́dá. Bákan náà àwọn òbí kan làwa náà tara wọn jáde, èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wa ṣèkẹ́ ayé fún wọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Èyí tó sí láyé, Ọlọ́run bá wa yááfì wọn, bá wa fún wọn sálì Jánnà, Ọlá àìpé méjì ọba dídà naam. Gẹ́gẹ́ bí prógámù wa lónìí, òun náà ni ulumul hadith, durus fi ulumil hadith. Òun náà ni ìbáraẹnisọ̀rọ̀ nípa hadith Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn àtúnṣe ìmọ̀ tó jẹ́ àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ti dàrú nínú hadith Annabi wa Muhammad. Ẹ̀rí náà àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ tí ó ti kọjá, ajé àmọ́ wípé ká kọ́ nípa ulumul hadith, ìmọ̀ hadith Annabi wa Muhammad, báwo la ṣe ń dáma èyí tó dánú rẹ̀ àti èyí tí ò dáa. Nítorí pé tí a bá wo nǹkan tá a fi ń ṣe ìdájọ́ Islam, a rí al-Qur'an àti sunna Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wáhàyí méjì yìí náà ni a fi ń ṣòfin nínú ẹ̀sìn, al-Qur'an wa sunna. Ìdán sunna annabi yìí tá a mọ̀ sí ọ̀rọ̀ Annabi wa Muhammad, ìmọ̀ ilmul mustalah, òun ni ó wà jẹ́ kí a mọ̀ èyí tó dánú hadith annabi àti èyí tí ò dánú hadith annabi, kó mọ́ ajá sí pé gbogbo rẹ̀ náà ni a máa kìbọra wọn, a máa wí pé ànábì wí báyìí tá ànábì ò sì wí bẹ́ẹ̀. Ló fi já sí wípé inú mọ̀kan tó já sí wípé a gbìyànjú a nímọ̀ nípa rẹ̀ fún gbogbo àwa tí a fẹ́ gbọ́ nípa hadith ànábì. Nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti lọ, a ti sọ̀rọ̀ wá lọ nípa hadith makluba àti hadith mudtariba. Idan lónìí, nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a padà fúnra wa, a sọ̀rọ̀ nípa almuhmal. Kí ni àwọn àfáà pè ní almuhmal níbi ilmul mustalah? Eléyìí náà jẹ́ ìmọ̀ kan nínú àwọn ìmọ̀ ilmul mustalah, ìmọ̀ ìṣàlàyé hadith annabi, ìwà àtúnṣe níbi kùdìẹ̀kùdìẹ̀ nínú ẹgbàá wa hadith annabi tí àwọn ẹlòmíín náà gbà lọ́dọ̀ annabi, àbí èyí tó já sí wípé kò fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ annabi. Màwùdún yìí, tọ́pìkì yìí, ó jẹ́ kan nú àwọn màwùdún tí ó wà nú ulumul hadith. Àwọn afáwa ṣàlàyé fún wa wípé kí ni kẹta ń pè ní al-muhmal. Òun náà ni an yarwiya arrawi an shaykhayni muttafiqayni fil ismi aw fil ismi wasmi al-ab. Òun náà ni kárí ẹni tí ó gba ẹgbà wá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó gba hadith lọ́dọ̀ ànábì, ó gba ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ànábì. Ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ yìí tó já sí wípé ẹni tí ó gbà lọ́dọ̀ ẹni tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀, nítorí pé àwọn sọ̀hábà tobakat, ìpele sí ìpele làwọn sọ̀hábà. Ẹnìkan ó ti lè gbà lọ́dọ̀ ànábì, tí ẹnìkan bá fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀, ọ̀tọ̀ lélẹ́yìí ni. Ìdán ẹni tó gba hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kárí wípé rọ́wí ni ó fẹ́ gbà lọ́dọ̀ àfá àti ẹni tó gba hadisi, òun fẹ́ gbà lọ́dọ̀ ẹni tó ti gbọ́. Ó wá já sí wípé ó ní àwọn shuyukh, àwọn àfá tí ọmọ kéwú máa ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ ó pọ̀, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfá tí wọ́n kọ́ wa náà kéwú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kárí wípé inú àwọn àfá tí wọ́n kọ́ wa ń kéwú nì, àwọn èèyàn méjì ń bẹnu wọn ló já sí pé orúkọ wọn papọ̀, bákan náà lórúkọ wọn àtòrúkọ bàbá wọn. Ìdán ó fẹ́ wá ṣàlàyé ẹni tó gba ẹgbà wá hadisa Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó gba lọ́dọ̀ rẹ̀ inú àwọn àfáà ni, orúkọ wọn wá jọra wọn àtorúkọ bàbá wọn. Báwo lè yóò ṣe dá hadisi ti lágbájá mọ̀ sí ti ẹnì kejì rẹ̀, sábà wípé bákan náà lórúkọ wọn? Àwọn àfáà ní tó bá rí wípé orúkọ yìí walam yumayyizan, kò wá mọ báwo ló ṣe dá mọ̀, bima yakhus kullu wahid minhuma, wípé hadisi yìí o ti lágbájá ni, Lápèjúwe, nínú àwọn àfáà tí wọ́n kọ́ wa ń kéwú pọ̀, ọ̀kan nínú wọn jẹ́ Abdulrahman bin Auf. Bákan náà, Abdulrahman bin Auf, ẹnì kejì ń jẹ́ bẹ́ẹ̀. Ìdán ìkéní ìkejì náà ni ẹ̀gbà wá wá láti ọ̀dọ̀ wọn tá a gba nǹkan lọ́dọ̀ rẹ̀. A fẹ́ wá ka ẹ̀gbà wá yìí fún àwọn ẹlòmíì. So tẹ́bá ní an Abdulrahman bin Auf, so àwọn èèyàn máa wọ́n pé èwo ló jẹ́ nú Abdulrahman bin Auf. Àwọn àfáà wa ní tó bá yá sí pé fa in kana shaykhani, tó bá yá sí pé àwọn àfáà méjèèjì ni àwọn ẹni tí a gba ẹ̀gbà wá lọ́dọ̀ àwọn méjèèjì ni thiqatayn, ẹni tí a fi ọkàn tán àwọn méjèèjì tó já sí wípé bí wọ́n ṣe gbọ́ nǹkan lọ́dọ̀ ànábì bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbé kalẹ̀. So àwọn àfáà tó já sí pé wọ́n yìí fi kún lọ́dọ̀ ara wọn àbí wọ́n yìí tètè gbàgbé nǹkan. So nítorí pé ńgbà míì ẹni tó gba ẹ̀gbà wá lọ́dọ̀ ànábì, su hifz ó lè dààmú ẹni tọ̀hún wípé kó má mọ nǹkan ha àbí kó ha nǹkan kó tètè gbàgbé. Àwọn àfáà tó já sí pé àwọn méjèèjì ẹnìkan tí quwwatul hifz, bí wọ́n bá ṣe gba nǹkan báyìí bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbé kalẹ̀, dọ́bìtì wà fún wọn. Tó wá já sí wípé àwọn méjèèjì ní síkọ wà fún àwọn àfáà ní lam taduwu aljahala, lam taduwu aljahala. So tá a bá wá mẹni tí a bá fẹ́ gbé fún náà àwọn méjèèjì, tá a sì mọ̀ wípé àwọn méjèèjì náà ni wọ́n ní confiance tó ń pé wọ́n yìí fi kan fi pè kan, tó bá wá rí bẹ́ẹ̀ tá a bá gbàgbé ẹni tó jẹ́ náà àwọn méjèèjì kò ní lápá kan náà hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni nígbà míì a máa wá nínú hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam pé jaa rajulu ila rasuli sallallahu alayhi wa sallam, yóò wá ga mẹ́ rajulan. Ìlànà àwọn àfáà ní nígbà míì arákùnrin kan lọ bá ànábì, ó dé lọ bá ànábì, á sọ bẹ́ẹ̀. Tí a bá wí bẹ́ẹ̀, àwọn èèyàn máa wá wò wípé ta ni arákùnrin tó lọ bá Ànábì wa Muhammad? So àwọn afọ́ wa ní ma la yanfa'u bi'ilmihi la yadurru bi jahlihi. So arákùnrin ni, mímọ̀ arákùnrin ni kò ṣe wá láǹfààní, bẹ́ẹ̀ náà ni àìmọ̀ kò ní wá lára. Ìdán nǹkan tó bá wá lọ́dọ̀ ànábì òun náà ni ó ṣe wá láǹfààní, wípé ó dé lọ bá ànábì, ó sì béèrè nǹkan báyìí, ànábì ṣàlàyé nǹkan báyìí fún un. Àlàyé tí ànábì ṣe fún ni òun náà ló wúlò fún àwa. Nígbà míì wọ́n tún zakara orúkọ rẹ̀ nínú sharh hadith pé lágbájá arákùnrin tó wà orúkọ rẹ̀ ń jẹ́ báyìí báyìí. Ìgbà míì wọ́n yìí dárúkọ rẹ̀. Bí wọ́n bá wá dárúkọ rẹ̀ nínú ẹgbà wa hadith, ìdá nǹkan tó bá wá lọ́dọ̀ ànábì náà ló ṣe pàtàkì fún wa kí a gbọ́yé. Sìlọ́wọ́n afáfún ní ẹni tó já sí wípé ìwà pé ta ló jẹ́ kò ṣàǹfààní kan fún wa, so tá a bá wá mọ̀ kò ní wá lára. Ìdán tá a bá wá rí wípé àwọn méjèèjì ẹnìkan tí a fi ọkàn fi tán ni wọ́n, ìdán kò ní wá lára pé ká gbàgbé ta ló jẹ́, ta ló ní hadisi ni, ta ni ò nínú wọn, ká ṣàgbé fún ẹnìkan nú wọn. So eléyìí náà wà nù àwọn topic tí ilmul mustalah tí ó padà ṣàlàyé fún wa. Wọ́n ní eléyìí ni ó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n gba ẹ̀gbà wá wá àtàwọn ẹni tí wọ́n kọ tírà nípa hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. A rí eléyìí ní gẹ́gẹ́ bí kama waqa li Bukhari yìí, ó ṣẹlẹ̀ sí Imamu Bukhari nínú tírà rẹ̀ Sahih Bukhari yìí min riwayati an Ahmad an Ibn Wahab. So eléyìí náà ṣẹlẹ̀ sí Imamu Bukhari tó já sí wípé inú àwọn riwaya tí ó fẹ́ fi kọ tírà rẹ̀, orúkọ ọ̀kanú àwọn ẹni tí wọ́n jẹ́ ṣùyúhù rẹ̀, àwọn àfá rẹ̀, orúkọ náà papọ̀, kò wá mẹni tí ó wá gbé eléyìí fún, tó wá já sí pé ọ̀kanú wọn àbẹ́wọn méjèèjì ẹnìkan tí a ní ìfọkàntán sí ni, kò ní wá lára níbi ìgbé fún ẹnìkan nú wọn. Eléyìí ni àlàyé táwọn àfáà ṣe nípa al-muhmal. Bákan náà a tún padà rí tó ń gbé Ahmad bin Salih, bákan náà Ahmad bin Isa, ẹ̀rí Ahmad bin Salih wa Ahmad bin Isa. Wọ́n ní àwọn méjèèjì ní wa kilahuma thiqa, kilahuma thiqa. Àwọn méjèèjì, ẹnìkan ló yá sí wípé wọ́n yìí kì í kan bọnú nǹkan ni, ẹni tí ó kàn balẹ̀ lé lórí ni. So tó bá ti wá rí bẹ́ẹ̀, tí a bá gbé ẹ̀gbà wá ẹnìkan fún ẹnìkan nú wọn, kò bá nǹkan jẹ́ nú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó wá kó ìpalára bá hadith ni wípé ká ti mọ̀ wípé apá kan nú wọn da'if, apá kan nú wọn thiqa. Nígbà tí orúkọ méjì papọ̀, ẹnìkan nú wọn a fi ọkàn tán, ẹnìkan ríhà nǹkan tiẹ̀ ó lẹ̀. Idan a gbọ́dọ̀ gbìyànjú ká mọ ẹni tó nínú àwọn méjèèjì. So ń gba agbára wọn ò dọ́gba. So nínú eléyìí ni a gbọ́dọ̀ mọ ìyàtọ̀ nínú wọn láti mọ ẹni tí a gbé ẹgbà wá tiẹ̀ fún. Idan bákan náà, a tún padà rí nínú àwọn àlàyé tí àwọn àfáà tún padà ṣe wípé tá bá fẹ́ ṣàlàyé nípa al-muhmal wal-mubham, gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ṣe kọjá, ǹjẹ́ ìyàtọ̀ ń bẹ láàrin muhmal àti mubham nínú ilmu mustalah? Àwọn àfáà jẹ́ á mọ̀ wípé eléyìí ni ìyàtọ̀ ń bẹ láàrin wọn. Òun náà ni wípé anna muhmala zikiru ismuhu máa lè ṣtìbà, òun náà ni wípé orúkọ náà ni ó padà jọra wọn. So orúkọ ni ó padà jọra wọn, òun náà ni muhmal, pé lágbájá orúkọ tí ń jẹ́ lẹ́nì kejì ń jẹ́. Àwọn méjèèjì ni wọ́n sì gba ẹgbà wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Idan lakin al-mubham, òun náà ni wípé lam yadhkur ismah, àdáwùkọ ẹni tó wọn àmẹni tó jẹ́. So a gbọ́dọ̀ wá wípé ẹni tó gba ẹgbà wá yìí ta ni, àbí ká wá ní ani sheikhi, pé ẹgbà wá yìí wá láti ọ̀dọ̀ sheikhu mi, tó já sí pé mo sì ní sheikhu tó pọ̀. So a gbọ́dọ̀ lọ wá ta ló jẹ́ nú wọn láàfin mọ̀ wípé hadisi ti lágbájá ni, ẹgbà wá yìí ti lágbájá ni. Ẹni tí a bá ti wá dórúkọ rẹ̀, òun náà ni mubham. Àmọ́ ẹni tó já sí pé orúkọ wọn papọ̀, òun náà ni muhmal. Eléyìí ni àlàyé tí àwọn àfáà ṣe nípa hadith al-muhmal àti mubham. Idan àlàyé kọ̀ọ̀kan ni tí a bá ń tẹ̀lé ra wa, ibẹ̀ náà ni a ti gbọ́ àgbọ́yé hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé ìmọ̀ ilmu mustalah ó wá láti jẹ́ difa'an sunnati rasuli sallallahu alayhi wa sallam, láti wá dáàbòbò sunna Ànábì wa Muhammad ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọ́n yìí mọ̀ yàtọ̀ láàrin hadisi annabi nígbà míì àti àwọn amthal, àwọn òwe tí ànábì bá pa pẹ̀lú àwọn sọ̀hábà, wọn a máa kí gbogbo rẹ̀ bọnú ra wọn. Sábà wípé látẹnu ànábì ló ti bọ́ ta, wọ́n wá fi ọ̀rọ̀ ànábì, wọ́n fi wá jọ òwe tí ànábì bá pa pẹ̀lú àwọn sọ̀hábà. Nínú àwọn amthal, so nínú àwọn òwe tí ànábì a máa pa nígbà míì tó bá wà pẹ̀lú àwọn sọ̀hábà, ànábì ní almar'a aw ar-rajul la yuldagu fi hujrati marratayn, ay kama qala Rasul, wípé ẹni tó bá jẹ́ ẹni tí làákàyè rẹ̀ tó pé dáadáa, so kò lè ṣe kí ni, kò lè ṣubú nínú ihò kan lẹ́ẹ̀mejì. So nínú àwọn òwe tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ànábì a máa ṣe kí ni, a fi máa bá wọn sọ̀hábà sọ̀rọ̀ ni. So àwọn ẹlòmíì náà wọ́n kì í sí pé hadith Ànábì wa Muhammad sábà wípé láti ẹnu ànábì ló ti wá. So àwọn afọ wa ṣàlàyé eléyìí ni wọ́n yàn sọ́tọ̀ wípé eléyìí ni hadith ànábì, eléyìí ni amthal ànábì. Ìdán bẹ́yẹn bá wá kí méjèèjì bọnú ra wọn, ilmul mustalah òun ló padà wá ṣàlàyé wípé eléyìí ò sínú hadith ànábì, Eléyìí nínú òwe tí ànábì pa ni, eléyìí ni èyí tí ànábì sọ fáwọn sọ̀hábà. Ìdá nínú àwọn mọ̀ọ́dún táàtù padà sọ̀rọ̀ lé lórí, òun náà ni báàbù kan wà tí a mọ̀ sí al-musahhaf aw at-tashif. At-tashif òun náà wà nú mọ̀ọ́dún kan tó já sí wípé a gbọ́dọ̀ mọ̀, tóun náà wá ṣàlàyé àwọn kùdìẹ̀kudiẹ nínú hadisi ànábì tó já sí pé wọ́n pààrọ̀ àwọn huruf nínú hadisi ànábì. So a gbọ́dọ̀ mọ̀ eléyìí nínú tí àwọn àfáà wa ṣàlàyé fún wa. Àwọn àfáà ní al-musahhaf òun náà ni huwa taghyiru kalma fil hadith ila ghayri ma rawaha athiqat lafzan aw ma'na. Òun náà ni ká yí gbólóhùn nínú hadith annabi gẹ́gẹ́ bí ẹni tí ó gbà á wá ṣe gbà á wá, àwa ṣànjẹ́ rẹ̀ mọ́ lẹ́nu bóun ṣe gbà á wá kọ́, àwa fi kálímà omi fi kún tó yàtọ̀ sí èyí tí ẹni tó ń gbà wá níbi gbólóhùn àbí ibi ìtumọ̀ rẹ̀. So òun náà afá pè ní at-tashif, tó já sí pé a padà mú àpèjúwe rẹ̀ wá. So tashif yìí yóò máa ṣẹlẹ̀ nínú isnad al-hadith, ìsì máa ń ṣẹlẹ̀ nínú matin hadith. Idan nínú àpèjúwe táwọn àfáà padà mú wá níbi musahaf, hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí ó gbajúmọ̀ lẹ́yìn ìgbà tí a bá gba àwẹ̀ oṣù Ramadan. So eléyìí ó hàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí Ànábì wa Muhammad ó wí inú gbọ́dọ̀ pé man sama Ramadan wa atba'ahu sittan min Shawwal. So Ànábì ní gbogbo ẹni tí ó bá gbààwẹ̀ oṣù Ramadan ní pípé, lẹ́yìn náà tó bá wá fi mẹ́fà fi tẹ̀lé rẹ̀ nínú Shawwal, Ànábì ní irúfẹ́ níbẹ̀ kana ka siyami dahar, ó fi ọdún kan fi gba àwẹ̀. Ìdán nínú tashif tó wá láti ọ̀dọ̀ Abubakar Asuli, so inú tashif tó wá fún òun wá gbọ́ gẹ́gẹ́ bí wípé man sama Ramadan, ẹni tó bá gba àwẹ̀ oṣù Ramadan, wa atba'ahu shay'an, ẹ̀rẹ̀ nísìn, wa atba'ahu shay'an, òun gbọ́ wígbọ́ wípé shay'an sittan shay'an, òun gbọ́ nígbọ́ bẹ́ẹ̀ pé ó jọra wọn. So ẹni tó bá wá rí nínú àkọsílẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ wípé shay'an ó wà nígbà nínú ẹgbà wáyìí, Ànábì ní tó bá gba oṣù Ramadan ní pípé, lẹ́yìn náà tó bá gba ìkan nínú oṣù Shawwal, tó bá gba nǹkan nínú rẹ̀, ó gba ẹyọ̀kan ní àbúgbà méjì, ó ti tó, ó dà gẹ́gẹ́ bí ohun tó gbàwẹ̀ ọdún kan. So yóò dà àwọn ọmọ irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ilmul mustalah òun ló wá ṣàlàyé pé tashif ó ṣẹlẹ̀ ń bẹ̀ láti ọ̀dọ̀ Abubakar yìí. So Abubakar yìí ó sì jẹ́ nìkan tí ó gbajúmọ̀ nínú àwọn àfáà tí ó kọ tírà tó pọ̀, àwọn tírà tí Ahbar Aghadi Billah àti Al-Muttaqi Lillah, nínú àwọn tírà tí ẹni tó òun tó kọ ni, ẹni tó gbajúmọ̀ nínú àwọn àfáà ni. A rí bákan náà, a rí Tarihi al-Abbasiyya, Dawlat al-Abbasiyya, ó wà nínú àwọn tírà tí bàbá yìí kọ. So òun wá padà gbọ́ nígbọ́ wípé Ànábì ní ẹni tó bá gbà oṣù Ramadan, lẹ́yìn náà wa atba'ahu shay'an, èyí tó wà nù hadith Ànábì ni wípé wa atba'ahu sittan. So bẹ́yẹn bá wá fi mẹ́fà fi kún, òun wá gbọ́ nígbọ́ wípé bẹ́yẹn bá gba díẹ̀ nínú oṣù Shawwal, ó dà gẹ́gẹ́ bí ó gba àwẹ̀ ọdún kan. So ó dà òun sí ẹni tọ̀hún bẹ́ẹ̀.
So lòun wá kọ́lẹ̀ bẹ́ẹ̀. So eléyìí a máa ṣẹlẹ̀. Bákan náà, a sì máa ṣẹlẹ̀ nínú isnad, gẹ́gẹ́ bí èyí tó wá láti ọ̀kan náà wọn sọ̀hábà tí àwọn àfáà tí wọ́n kó kalẹ̀ wípé núktọ̀, ká gbé àràfí, ká gbé kún ẹ̀ lásán, tó bá kò níbì kan bọ́ síbì kan, yóò ṣe kí ni? Yóò pààrọ̀ ìtumọ̀ tí ń bẹ fún kálímà. Mọ̀ọ́ṣìm àti mazahim, ẹ rí wípé mọ̀ọ́ṣìm, jim tó wà ní níbẹ̀ kún èyí, wọ́n wá padà gbé sára rọ́, ó di zayin, ó di mazahim. Eléyìí ni ó ṣẹlẹ̀ nínú hadisi Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Pẹ̀lú ògo tí ọba adẹ́dà, á tún máa tẹ̀síwájú tí a bá sinmi díẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àlàyé tí a ń ṣe fúnra nípa hadisa al-musahaf, òun náà ni kẹ́yọ̀ wá fi gbólóhùn kan, kẹ́yọ̀ ó dín kù nínú gbólóhùn tó wá lọ́dọ̀ ẹni tí ó gba hadisi láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfáà wa jẹ́ ká mọ̀ wípé nínú àwọn àksáàmù rẹ̀ tí nǹkan yìí fi máa ń ṣẹlẹ̀ nínú riwaya hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà míì shuyukh, àwọn ẹni tí ẹ̀yàn gba nǹkan lọ́dọ̀ rẹ̀ tó bá ti pọ̀, tí ọmọ kéwú bá ní àfáà tí ó pọ̀, eléyìí ní í máa ń fa sábàbí tó yá sí wípé tó bá fẹ́ gbọ́ nǹkan, kò gbá lẹ́nu wọn nínú bí wọ́n ṣe kọ́ kalẹ̀, ibẹ̀ ló ti lọ́ọ́ mú, kò wá farabalẹ̀ fi ṣe kí ni, fi kọ́ nǹkan yìí, so yóò wá ṣẹlẹ̀ síbẹ̀. Àwọn àfáà ní bákan náà ni wamin aksam magdud bisababi ta'an. Ìgbà míì tá bá rí wípé ẹni tí ó gba ẹgbẹ̀ wáyé wá kìí ṣe fìtọ́nì fi àdáàlà, kìí ṣe nìkan tí ó ní ìdúró dédé. Bákan náà, jahala wà fún bìrọ́ọ̀wì, ẹni tí ó gba ẹgbẹ̀ wáyé wá àmọ́ nígbà míì a máa ṣẹlẹ̀ wípé tí orúkọ bá pọ̀ fún òun náà, ó ní orúkọ tó ń jẹ́ orúkọ ọmọ rẹ̀ àti àwọn oríkì tí wọ́n fún un. So tó ń bá gba ẹ̀gbà wá lọ́dọ̀ rẹ̀, tó já sí pé orúkọ tí ó gbajúmọ̀ tí wọ́n fi mọ̀ á kò wá dá orúkọ nì, yóò ṣe sábàbí wípé àwọn yóò sọ pé àgbọ̀ orúkọ eléyìí nínú àwọn ẹni tí wọ́n gba ẹ̀gbà wá yìí wà. Yóò wá bẹ̀rẹ̀ sí júwe ẹni tọ̀hún tí ó fi wọ́n débi orúkọ tí wọ́n ṣe kíni tí wọ́n mọ̀. Eléyìí náà máa ń fa sábàbí tí àwọn àfáàfin máa ń sọ̀rọ̀ nípa àjàhálàt fi àtẹ̀síhífà. Bákan náà, nínú àlàyé tí àwọn àfáà tó padà ṣe nípa mawdu'un ni, òun náà ni al-majhul bimana jahala. So òun náà ni ma lam tu'raf aynu, ẹni tí a mọ̀ báyìí a mọ̀, so a dámọ̀, a sì gbọ́ ìròyìn rẹ̀, aw sifatuhu, a gbọ́ ìròyìn rẹ̀. Ìdán a sì fẹ́ gba ẹ̀gbà wá lọ́dọ̀ rẹ̀. So ẹ̀gbà wá tí a gbà wá yìí, a sì fẹ́ ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn, báwo ni wọ́n ṣe gbọ́ wáyé nípa ẹ̀gbà wá yìí. Bákan náà, lam yarwi anhu illa rawi wahid wa hadha la tuqbal riwayatuhu. Àwọn àfáàní já sí wípé àwárẹ́ nìkan tí ó gba ẹ̀gbà wá lọ́dọ̀ rẹ̀ ju ẹnìkan lọ.
Ó já sí pé àwọn ẹni tí wọ́n gba nǹkan lọ́dọ̀ rẹ̀, wọn ò pọ̀. Ẹnìkan la rí wípé ó gba ẹ̀gbà wá lọ́dọ̀ rẹ̀. So ẹnìkan tá a rí nì kò tó láti fi gba ẹ̀gbà wá tí ó gbà wá láti ọ̀dọ̀ rẹ̀. So a gbọ́dọ̀ rí pé a gbọ́dọ̀ ní ọmọ kéwú tó pọ̀ pé tá a bá bi lágbájá àgbólóhùn báyìí, wọ́n ní àfáà lágbájá ló wí, báwo ló ṣe jẹ́? Só dọ̀dọ̀ tiẹ̀ náà? Tó bá ní rárá o, gbólóhùn yóò dọ̀dọ̀ tòun, yíwúfẹ́ ẹni bẹ́ẹ̀, so a ní gba ẹgbà wá tí ó gbà wá. Bẹ́ẹ̀ náà ni iná àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ sí al-musahhaf, a máa ṣẹlẹ̀ nígbà míì tó já sí wípé ẹni tó gba ẹgbà wá yìí wá, hálù rẹ̀, ìṣesí rẹ̀, wa huwa mastur, lágbájá báyìí ni orúkọ báyìí ní ń jẹ́, àmọ́ orúkọ yìí wọ́n gbé pamọ́. So wọ́n wá gbé orúkọ míì fi pè é. So wọ́n wá padà wá jí ẹgbà wá tó gbà wá, yóò máa dàrún sí àwọn èèyàn. So nínú àwọn eléyìí nì làwọn àfáà tó padà ṣàlàyé fún wa wípé bẹ́ẹ̀ òun bá wá ṣàkíyèsí nípa mawdu' ilmul mustalah, ẹgbà wá hadisi yóò máa dàrún sẹ́yàn. Àbí náà wọn tíra tí ọ̀kọ̀ọ̀kan wọ́n ti kọ àwọn ẹgbà wá ní, bẹ́yàn bá wá rí, so yóò wá ní so nǹkan tuntun omi lòun tún bá pàdé yìí. So àmọ́ tó bá ti wá kà nípa ìmọ̀ ilmul mustalah, kò wá ní jẹ́ nǹkan àjèjì fún lásìkò ìgbà tí bá ń ka tíra ni. Ló fi já sí wípé ìmọ̀ nípa ká mọ̀ nípa àtúnṣe hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ulumul hadith, ó ṣe pàtàkì tí ó yẹ kí a mọ̀ nípa rẹ̀. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn hadith mawdu'at, àwọn hadith tó já sí pé wọ́n gbé kalẹ̀, tó já sí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kò sọ alábàjọ bẹ́ẹ̀, ó pọ̀ tí àwọn èèyàn tí wọ́n á máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́, ó pọ̀ tí àwọn èèyàn tí wọ́n á máa fi kọ́ àwọn ọmọ. So bẹ́ẹ̀yàn bá wá lọ mọ̀ nípa ìmọ̀ yìí, yóò padà wá ṣàlàyé fẹ́yàn wípé eléyìí ni a gbọ́ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì sọ wífẹ́ nǹkan báyìí. Ló fi já sí wípé ilmul mustalah, ìmọ̀ kan ni tó já sí wípé a gbìyànjú láti wá ìmọ̀ nípa rẹ̀ kó ba lè máa jẹ́ àtúnṣe fún hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn àlàyé tí a tún padà mẹ́nubà nípa ilmul mustalah, òun náà ni at-tadlis. So a gbọ́dọ̀ mọ̀ nípa eléyìí nìna tó ń pẹ́ eléyìí náà máa ṣẹlẹ̀ níbi riwaya. So àwọn afáà ní nígbà míì tadlis al-isnad á rí, tadlis shuyukh á padà rí. Tadlis al-isnad òun náà ni an yasquta rawi shaykhihi wa yarwi an shaykhi shaykhihi aw an mu'asir akhar. Òun náà ni nínú isnad hadith gẹ́gẹ́ bí an kó já sí pé ẹni tó gba ẹgbẹ̀ wá yìí wá, ó ti gé ọ̀kanú àwọn àfáà tó kọ́ ń kéwú, ó ti yọ ẹnìkan kóònú wọn. So ló wá padà wá gbé ẹgbẹ̀ wá yìí wá gba ọ̀dọ̀ ọ̀kan náà wọn ṣéhù rẹ̀ tó já sí pé wọ́n jọ ló gbà lásìkò kan náà. So eléyìí náà yìí máa ń fa sábàbí ó yá sí wípé àwọn àáfàá wọ́n fi máa ń ṣe kí ni, wọ́n fi máa ń dàn áfà hadith wípé àá ẹgbà wá yìí láti ọ̀dọ̀ lágbájá ni. So nígbà tí ó wá nísì, lágbájá yìí kò sí bí báyìí, kí ló fà tó fi rí báyìí? So àkíyèsí bẹ́ẹ̀ yìí máa ń pọ̀ nínú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ó sì lè ṣàkíyèsí nǹkan yìí àyàfi ẹni tí ó bá mọ̀ nípa agbọ́nrin ulumul mustalah. Bákan náà a sì máa padà ṣẹlẹ̀ wípé ẹni tí ó gé dànù ni tó jásí pé ó jákòónú isnad hadith walam yasma'u minhu. So àwọn ẹni tí ó padà kí wọ́n bọ́nú isnad, So kò gbọ́ ẹgbà wá lọ́dọ̀ wọn. Wa laysa lahu ijaza minhu. Bákan náà ni wípé kò jókòó gba ìdánilẹ́kọ̀ọ́ kí wọ́n padà sọ wípé lágbájá báyìí ó kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ wa o. So nígbà tó fẹ́ lọ, a fẹ́ yọ̀ǹda rẹ̀, a fún ní àmì kan wípé tó o bá ti lọ, tí wọ́n bá béèrè wípé ǹjẹ́ o kéwú lọ́dọ̀ lágbájá, gbé nǹkan báyìí jáde fi jẹ́rìí wípé a lágbájá orípa rẹ̀ ní, kódà nígbà tí mo fẹ́ kó lọ́dọ̀ rẹ̀, ṣe àti rẹ̀ ní àwọn nǹkan tó ṣe, àdúgbà tó ṣe fún mi ní. So orípa bẹ́ẹ̀ kò sí lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní eléyìí náà máa ṣẹlẹ̀ nínú gbígba ẹgbà wá wá. Nínú tadlis shuyukh, àwọn àfáàní bákan náà ni an yazkura rawi shaykhuhu bima lam yustahar bihi inda an-nas. Òun náà ni wípé ẹni tó gbẹ̀gbà wá wá, tó bá fẹ́ ṣàlàyé ẹni tó gbà lọ́dọ̀ rẹ̀, yóò wá fi orúkọ míì tí ò gbajúmọ̀, yóò fi sọ̀rọ̀ nípa rẹ̀ wípé òun gba ẹgbẹ̀ wá ìwà látọ̀dọ̀ lágbájá báyìí. Wọ́n wá bẹ́ẹ̀ pé ta ní jẹ́ bẹ́ẹ̀? Orúkọ tó já sí pé kò gbajúmọ̀ pẹ̀lú rẹ̀ náà ni ó fi gba nǹkan yìí wá. Tó bá wá pẹ̀lú orúkọ bẹ́ẹ̀, eléyìí nì kò ṣe kí ni, wọn wá ní tètè wá mọ̀. So wọ́n mọ̀ wá rí wípé ah, ìgbà wo ni eléyìí ṣẹlẹ̀? Ó já sí wípé orúkọ tí ó gbajúmọ̀ láti fi ṣàlàyé nípa rẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó gbé pamọ́, ó wá gbé èyí tí ó gbajúmọ̀, ó gbé bọ́ta. So wọ́n kì í sínú tẹ̀dílẹ́sì shuyukh. So eléyìí á sì máa fa sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ ẹgbà wá hadith tó bá wá báyìí, so àwọn àfa wọn ó tọ̀ àfa rẹ̀ wípé hadith yìí ó lẹ sábà wípé tẹ̀dílẹ́sì shuyukh ó ṣẹlẹ̀ ń bẹ̀. Idan nínú àwọn àlàyé tí àwọn àfa tó padà ṣe nípa agbọ́nrin àtẹ̀dílẹ́sì bákan náà, a rí al-mursal khafi. So inú rẹ̀ náà àwọn àfa ṣàlàyé nípa rẹ̀ wípé òun náà ni ma rawahu rawi an mu'asir lahu lam ya'rif al-liqa baynahuma wa laysa lahu minhu ijaza bilafz ittisal ka'an wa qal. Òun náà ni gẹ́gẹ́ bí àwọn hadith mursal tá a ti ṣàlàyé kọjá. Ẹ̀rí ní sí hadith mursal, hadith munqati, hadith marfun, hadith maqtun, gbogbo eléyìí ni a ti gba ara rẹ̀ kọjá. Wá wá rí wípé ẹni tí ó gba ẹgbẹ̀ wá yìí wá kìí ṣe ẹnìkan tí ó bá pàdé, wọn ò jọ ló gbà. So yóò sì fẹ́ láti sọ wípé òun fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. So ń gbàdọ̀ yá sí wípé kò bá pàdé, wọn ò jọ ló gbà, kí ló fẹ́ sọ nípa rẹ̀? Àti wípé ẹgbà wá wo ni irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lè gbà nípa irúfẹ́ ẹni bẹ́ẹ̀? So eléyìí náà máa ṣẹlẹ̀ nínú hadith annabi, gẹ́gẹ́ bí èyí tó wá láti ọ̀dọ̀ Ibn Majah min tariqi Umar bin Abdulaziz an Uqba bin Amir radiyallahu anhu an nabiyyi sallallahu alayhi wa sallam, rahimallahu haris al-haras. So anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi sọ nípa ẹgbà wáyìí láti ọ̀dọ̀ Umar ọmọ Abdulaziz, láti ọ̀dọ̀ Uqba, láti ọ̀dọ̀ Amir, kọlọ̀mbà wa yọ́nú sí, láti ọ̀dọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. So àwọn afọwà ni fa inna Umaran, Umar tó yá sí pé láti ọ̀dọ̀ rẹ̀ ní ẹgbẹ̀ wáyìí ti wá, kó tó wá padà dé ọ̀dọ̀ Uqba ọmọ Amir. Wọ́n wá ní fa inna Umara lam yalqa Uqba, kò pàdé Uqba, wọn ò jọ pàdé. Báwo ni ẹgbà wáyìí ó ṣe kó láti ọ̀dọ̀ rẹ̀ bọ́ sí ọ̀dọ̀ Umar tó yá sí wọn ò sì pàdé ra wọn? So eléyìí náà a máa ṣẹlẹ̀. Ìdán tó bá wà nù ìsìnàdì bẹ́ẹ̀, ẹni tí ó mọ̀ nípa ilmul mustalah yóò wá mọ̀ wípé a níbí báyìí o, mursal khafi ó ti ṣẹlẹ̀. Ibi báyìí a hadisi mursal khafi ó wà níbí báyìí. So mẹ́tẹ́yìn ọba wa mọ̀ Ẹ̀yin ó kà nínú isnad, yóò sì ti bọnú ra wọn bẹ́ẹ̀, kò ní wá màlàyé kan nípa rẹ̀. So nínú àwọn àlàyé táwọn àfáà tó padà ṣe wípé ńgbà míì, báwo ni a ṣe máa ń dáàmà àtẹ̀dìlís wal irsal, pé tẹ̀dìlís àti àwọn irsal khafi. Àwọn àfáà ní nínú àwọn nǹkan tí ẹ̀yin ó fi dá àwọn nǹkan yìí mọ̀, ó pọ̀ dáadáa. So alákọ̀ọ́kọ́ nú ẹ̀, ikhbar mudallis. So ẹni tí ó fi nǹkan yìí pamọ́ àbí ó já ẹnìkan kó nu àwọn ẹni tí ó gba ẹ̀gbà wá yìí wá, òun náà ni ó padà fún wọn níwò wípé níbí báyìí o, òun ti gé ẹnìkan kó, yóò jẹ́ kí wọ́n mọ̀. Tí ò bá jẹ́ kí wọ́n mọ̀, àwọn ó ṣe wípé ó wá bẹ̀ láti ọ̀dọ̀ ànábì àbí ó wá bẹ̀ láti ọ̀dọ̀ ṣéhù tí wọ́n gba ẹgbà wá lọ́dọ̀ rẹ̀. Ìdán nígbà tí òun náà bá wá fún wọn ní ìrò wípé eléyìí o, láti ọ̀dọ̀ mi ní nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, àbí kó sọ wípé àdámi sàmáì ànìhù, ìgbọ́ ẹgbà wá yìí lọ́dọ̀ rẹ̀, èyí tí mo wí láti ọ̀dọ̀ lágbájá ni. Eléyìí máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ilmul mustalah tí àwọn àfáà tí wọ́n sì sọ̀rọ̀ nípa rẹ̀ tí ó pọ̀ jù. Nínú àwọn àlàyé tí ó tún padà máa wá nípa ilmul mustalah, òun náà ni tí a bá wo mọ̀ọ́dún kan, ó wà nú mọ̀ọ́dún tí a ṣàlàyé, òun náà ni taharif. So eléyìí náà máa ṣẹlẹ̀ nínú ilmu mustalah. Taharif, òun náà ni huwa ma kanat muhalafati fihi bitaghyir harf fa aksar binisbati ila shakl ma'a baqa'i sura al-khat. Òun náà ni ká ṣánjì arafi nínú orúkọ inú isnad, tó já sí wípé bí kíkọ rẹ̀, a sì máa rí àwòrán rẹ̀ ní kíkọ lẹ̀, àmọ́ a ti fi àwọn aráàfin kan fi pààrọ̀ àbí àwọn haraka kan á fi pààrọ̀. Lápèjúwe, nínú isnad, téèyàn bá fi aráàfin fi pààrọ̀ rẹ̀, yóò máa wá dúndùn o. Lápèjúwe, Aqil, kéèyàn wá fún ní dam, tó máa dín Uqail. Ẹ̀rí nísìn, eléyìí ni a máa ṣẹlẹ̀ nínú isnad, taharifi ṣẹlẹ̀ ń bẹ̀. So tẹ́yìn bá wá mọ̀, yóò kà báyìí alọ́kẹ́ bí fatihi ni badala an dam. Gbogbo eléyìí ni máa ṣẹlẹ̀ nínú at-taharif nínú ilm mustalah. Òun náà ni ó padà jẹ́ kí a mọ àwọn eléyìí nì. Bákan náà, nínú àwọn nǹkan tí ó tún yẹ ká tún padà mọ̀, so a sọ̀rọ̀ nípa asabik walahik nínú àwọn mawdu' kan nínú àwọn mawdu'at ulumul hadith náà lélẹ́yìí nìna wà. Òun náà ni kárí wípé ẹni tí ó gba ẹgbà wá wá nínú òun àti àfá rẹ̀, ìkéní ìkejì wọn, ẹnìkan ti síwájú ẹnìkan kú. Ìdán ó sì wá gba ẹ̀gbà wá láti ọ̀dọ̀ àfá yìí. Àwọn méjì ni wọ́n wá pẹ̀lú Sheikh tí wọ́n gba ẹ̀gbà wá lọ́dọ̀ rẹ̀, àmọ́ ìkéní ìkejì wọn, ẹnìkan ti kú síwájú ẹnìkan. Masáfà tó wà láàrin wọn, kìlómẹ́tì tó wà láàrin wọn ó pọ̀. Eléyìí ni ó ṣẹlẹ̀ sí Ìmáàmù Bukhari nínú àlàyé tí àwọn àfáà padà ṣe gẹ́gẹ́ bí Abul Abbas Sarraj, òun náà ni Sheikh al-Bukhari wa Muslim. Rawa anhu Bukhari wa Abul Hussein.
So wọ́n gbá ẹ̀gbà wá láti ọ̀dọ̀ rẹ̀. Wa bayna wafatihima. So àwọn méjèèjì, tí a bá wo ikú àwọn méjèèjì sí ẹni tí wọ́n gba ẹ̀gbà wá láti ọ̀dọ̀ rẹ̀, ó tó 100 àti 40, 140. So ó wà láàrin wọn. So iná àwọn mawdu'ati kan tó já sí wípé a máa ṣẹlẹ̀ nínú ilmul mustalah. So gbogbo eléyìí ni téèyàn bá ń tẹ̀lé wa níbi ìbẹ̀rẹ̀ ilmul mustalah náà ni ó fi gbọ́ àgbọ́yé àwọn nǹkan tí a ń ṣe yìí. So àwọn nǹkan tí a ń sọ yìí, ó nídìí kéèyàn farabalẹ̀ láti máa tẹ̀lé ra wa náà ni ó fi gbọ́ àgbọ́yé ilmu mustalah àti àwọn mọ̀ọ́dún kọ̀ọ̀kan tí a ń ṣàlàyé rẹ̀ yìí. Idan khulasatul qawl, tí a bá wo résumé níbi àwọn mọ̀ọ́dún yìí, òun náà ni wípé ẹni tí ó fẹ́ mọ̀ nípa hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó gbọ́dọ̀ gbìyànjú láti ṣe àkíyèsí nípa àwọn sọ̀hábà èyí tí wọ́n bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n bá ànábì ṣe. So, báwo ni dárájà tọbakat, báwo ni tọ́bákọ̀ ọ̀kọ̀ọ̀kan wọn, báwo ni wọ́n ṣe wà, àti wípé hadisi tí ọ̀kọ̀ọ̀kan wọn gbà lọ́dọ̀ ànábì, báwo ni ò ṣe wọnú ra wọn. So ilmul mustalah òun ló padà kílíyà rẹ̀ wípé eléyìí ni lágbájá lónìí, eléyìí ni ti lágbájá ni. Ibẹ̀ ló ti gẹ́ tó bá yẹ sí pé wọ́n fẹ́ gbé hadisi ẹnìkan fún ẹnìkan, ẹni tó bá lọ kọ́ nípa ilmul mustalah lẹ́sẹ̀kẹsẹ̀ ní ó wá mọ̀ wípé níbí báyìí o, hadisi lágbájá ló ní, kìí ṣe ti lágbájá. Ìdán bẹ́ẹ̀ bá ti wá mọ̀, so yóò mọ̀ wá padà jẹ́ ìrọ̀rùn fún òun náà, kò ní wá fi nǹkan omi tó yá sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ànábì ò wí, àbí wípé kìí ṣe nú ẹgbà wá hadith ànábì, kò ní wá kíbọ̀, nítorí pé àwọn nǹkan míì náà ṣẹlẹ̀ ní àwọn àsìkò wọn nínú àwọn sọ̀hábà ànábì lásìkò Usman tẹ́lẹ̀ nípa hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọn yìí kọ hadith Ànábì wa Muhammad, tí wọ́n bá ti gbọ́ báyìí wọ́n máa ń ha ni. Táwọn sọ̀hábà tí wọ́n bá sì ti wí fúnra wọn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti máa ń ṣe kíni, ni wọ́n ti máa ń gba ara wọn gbọ́. Àmọ́ gbà ìgbà tí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Usman, níbi pípa Usman tó ṣẹlẹ̀, làwọn àfáà, làwọn sọ̀hábà ni wọ́n fi náà ti fi ń tọrọ wípé isnad hadisi ni a gbọ́dọ̀ mọ̀, ta ni tó gba hadisi yìí wá, ibo ló ti gbọ́ eléyìí. So nígbà yẹn àwọn nǹkan míì wọ́n ti ń dọ́gbọ́, wọ́n ti ń kìbọ̀ hadith Anabi wa Muhammad, ni wọ́n bẹ̀rẹ̀ sí béèrè nípa isnad hadith lọ́dọ̀ wọn ra wọn. Àwọn sọ̀hábà wọ́n sì gbára wọn gbọ́. Àmọ́ níkẹyìn nǹkan míì ti ń wọnú rẹ̀, wọ́n ti ń dọ́gbọ́ kí nǹkan míì bọ́nú hadith anabi. So ni wọ́n fi wá bẹ̀rẹ̀ sí kọ́ nípa hadith anabi. Kódà ó wá nù ẹgbẹ̀ wá tí ó kánú àwọn sọ̀hábà nabi tí ó kó kalẹ̀ wípé Abi Huraira ó ní la ahad akthar minni hadisa illa Abdullahi ibn Amr fa innahu yaktubu wa anna la aktub. Pé kò sí ẹnìkan tí ó gba ẹgbà wá tó òun Abi Huraira, àmọ́ ẹnìkan wà bẹ̀rẹ̀ yá sí wípé òun a máa sábà kọ́ ni, òun yìí kọ́, tóun bá gbọ́ lọ́dọ̀ ànábì lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ha, àmọ́ lágbájá òun a máa kọ́ kalẹ̀. So ẹni tí ń kọ́ kalẹ̀ yìí ó súnmọ́ wípé hadisi rẹ̀ lè pọ̀ jù òun lọ. Àwọn afásìjà mọ̀ wípé Abi Huraira òun náà ni hadisi rẹ̀ fi pọnú hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ń pẹ́ àwọn èèyàn méje kan bẹ́ẹ̀ al-mukthirina min al-hadis wa min at-tahdis, iná àwọn tí wọ́n gba hadisi lọ́dọ̀ ànábì jù. So àwọn èèyàn méje, Abi Huraira jẹ́ alákọ̀ọ́kọ́ nù wọn. Ìdán Abdullahi ibn Amr òun náà ń bẹ nù wọn. So ànábì wa jẹ́ Abi Huraira wa jẹ́ ká mọ̀ wípé bí ìbá ṣe wípé ń kọ kalẹ̀ ni ẹni tó já sí pé ó lè gbáwájú tòun Níbi ìgbà ọ̀rọ̀ wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wọ́n wọn sọ̀hábà yìí, kí ni wọ́n lò ń bẹ̀? So wọ́n gbìyànjú láti dáàbò bo sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n gbìyànjú láti jẹ́ kí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó lè máa bẹ ní àbójútó. Wọ́n gbìyànjú kó lè jẹ́ pé sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò káàkiri ayé. Wọn wá fẹ́ kí nǹkan kó wọnú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìmọ̀ nípa ilmu musalawi, òun náà ni ó padà ṣe àwọn àlàyé àwọn nǹkan tí à ń ṣe fúnra wa yìí. Pẹ̀lú ògo tí ọba adẹ́dà, á tún padà máa tún wá mú ìdánilẹ́kọ̀ọ́ wa nínú àwọn tọ́pìkì omi tó já sí pé ó yẹ kí a mọ̀ nípa hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nípa ilmu mustalah, nípa ìmọ̀ tí ó máa jẹ́ àtúnṣe fún hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibi báyìí náà ni a ti fi prógámù tòní yìí, ibi báyìí náà láti dá dúró. Àtọrọ fún àwọn ẹni tí àtọrọ fún níbẹ̀rẹ̀ tí wọ́n jẹ́ onísábàbí iléeṣẹ́ yìí, kí ọba dẹ́dà kó bá wa dúró tì wọ́n, kí ọba dẹ́dà kí ó má fi wọ́n lẹ̀, ọlá àìpé méjì ọba dẹ́dà. Bákan náà, àwa náà tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n kọ́ wa ń kéwú, kọ́lọ́n bá wa dúró tì wọ́n, kí Ọlọ́run má fi wọ́n lẹ̀, ọlá àìpé méjì rẹ̀. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.